Bó bá ṣe jẹ́.
Nítorí ẹgbẹ́ àwọn awakọ̀ tó dá dúró lọ́yọ̀ọ́, èyí lohun tí ilé-ẹjọ́ ṣe fún Gómìnà Mákindè. Ó ṣeé ṣe kí ẹgbẹ́ àwọn awakọ̀ lórílẹ̀‐èdè yìí, National Union of Road Transport Workers (NURTW), ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ akitiyan wọn padà láìpẹ́ yìí pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe fagi lé òfin tí ìjọba ìpínlẹ̀ náà fi dè wọ́n. Lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019, ìyẹn lọ́jọ́ tí wọ́n ṣe ìbúra fún Ẹnjiníà Ṣèyí Mákindè gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, iṣẹ́ tí gómìnà tuntun náà kọ́kọ́ ṣe ni bó ṣe gbẹ́sẹ̀ lé ẹgbẹ́ àwọn onímọ́tò. Ó ní òun kò gbọ́dọ̀ gbúròó wọn mọ́ níbikíbi ní ìpínlẹ̀ ọ̀hún mọ́. Ìgbìmọ̀ tí òun yóò gbé kalẹ̀ ni yóò máa gba ojúṣe wọn ṣe. Látìgbà náà ló ti jẹ́ pé gbogbo owó tí àwọn ìjòyè ẹgbẹ́ NURTW ti máa ń gbà lọ́wọ́ àwọn awakọ̀ èrò tẹ́lẹ̀ tí wọ́n sì máa ń pín láàrin ara wọn láì fi ṣe àǹfààní kankan fún àwọn ọmọ ẹgbẹ́ wọn, àwọn aṣojú ìjọba ni wọ́n ń gbà láti ọdún 6 sẹ́yìn títí di bí a ṣe ń wí yìí. Àpò ìjọba Gómìnà Mákindè ní gbogbo owó náà sì ń lọ. Alhaji Abideen Ọlájídé Èjìogbè, alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ náà kò káwọ́ gbéra lórí ìgbésẹ̀ yìí. Lọ́dún 2019 wọ́n gba kóòtù lọ, wọ́n ní kí ilé-ẹjọ́ dá ìjọba lẹ́kun ìyà tó fi ń jẹ ẹgbẹ́ àwọn. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ ọ̀rọ̀ àwọn tó bá ní í ṣe pẹ̀lú láàrin àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba, aládàáni àti oníṣẹ́ ọwọ́, ìyẹn National Industrial Court of Nigeria, ni wọ́n gbé ẹjọ́ ọ̀hún lọ nígbà náà, ṣùgbọ́n wọn kò rí nǹkan gidi mú bọ̀ ibẹ̀. Àlàyé tí ìjọba ṣe ni pé nítorí àwọn onímọ́tò ń hùwà jàgídíjàgan, èyí ló ṣokùnfà òfò ẹ̀mí àti àwọn dúkìá tó sì lè da omi àlàáfíà ìlú rú làwọn ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí lórí ẹgbẹ́ wọn. Èyí ló jẹ́ kí ilé-ẹjọ́ fara mọ́ ìgbésẹ̀ ìjọba Gómìnà Mákindè yìí nínú ìdájọ́ tó wáyé ní ọjọ́ 23 oṣù kẹta ọdún 2022. Wọ́n ní kò ṣe nǹkan kan tó bá dá sẹ̀ríà fún àwọn union tó ń fa wàhálà nítorí ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí olórí ìpínlẹ̀ ni láti pèsè ààbò tó péye. Ìdájọ́ yìí kò dùn mọ́ Èjìogbè àti àwọn èèyàn rẹ̀ nínú ni wọ́n bá tún gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Amòfin àgbà Fẹ́mi Fálànà ní lọ́ọ̀yà tí wọ́n gbà láti ja ìjà náà fún wọn. Ohun kan náà tí ìyẹn sì ń tẹnumọ́ ní kóòtù ni pé ìjọba kò lágbára láti gbẹ́sẹ̀ lé ẹgbẹ́ tí wọ́n forúkọ rẹ̀ sílẹ̀ lábẹ́ òfin. Ṣé ìjọba ti mọ ọ̀nà tí wọ́n gbà ṣẹ́gun ẹgbẹ́ awakọ̀ ní kóòtù lọ́jọ́sí? Alákòóso ètò ìdájọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, Amòfin Abíọ́dún Àìkọ́mọ, tún kẹnubọ àwíjàre rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ṣùgbọ́n àwíjàre ọ̀hún kò ta létí ìgbìmọ̀ àwọn adájọ́ ẹlẹ́ni mẹ́ta tó dá ẹjọ́ náà ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní tiwọn. Olórí àwọn adájọ́ ọ̀hún, onídàájọ́ Kenneth Amadi, sọ pé ìjọba kùnà láti fìdí àwíjàre wọn múlẹ̀ pé akitiyan àwọn NURTW da ètò àlàáfíà ìlú rú lásìkò tó dá wọn dúró. Gẹ́gẹ́ bó ṣe sọ, kò síbì kankan nínú àwíjàre àwọn olùjẹ́jọ́ tó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn olùpẹ̀jọ́ hùwà tó tó láti dá wọn dúró. Nítorí náà mo fagi lé ìdájọ́ tó fara mọ́ ìgbésẹ̀ tí ìjọba gbé yìí nítorí ọ̀nà tí wọ́n gbà dá wọn dúró kò bófin mu. Nígbà tó ń kín ìdájọ́ ọ̀hún lẹ́yìn, onídàájọ́ Biobele George Will bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Gómìnà Mákindè gbé yìí. Ó ní ńṣe ló kàn ń fi ọwọ́ ọlá gbá àwọn ẹni ẹlẹ́ni lójú. Ó ní tó bá jẹ́ pé ẹgbẹ́ awakọ̀ bá hùwà tó ń kó bá ètò ààbò, ohun tí kò bófin mu rárá ni lóòótọ́, ṣùgbọ́n ìgbésẹ̀ tí ìjọba pàápàá gbé lórí eléyìí lòdì sí òfin. Bí ẹgbẹ́ kan tó lórúkọ lọ́dọ̀ ìjọba bá hùwà dàlúrú, ojúṣe ìjọba ni láti dá àlàáfíà padà sáwùjọ nípasẹ̀ àwọn ọlọ́pàá. Kì í ṣe pé kí ìjọba wá dá wọn dúró torí pé wọ́n ń hu ìwà tí wọ́n mẹ́nubà náà. Kì í ṣe pé kí ìjọba náà wá torí ẹ̀ gbé ẹsẹ̀ lé ẹgbẹ́ wọn. Ìgbésẹ̀ náà kò bófin mu rárá.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.